Abdullahi. Huwa labibu wali Rabbi. Kasali Abibu. Walaisa bili ukosabi. Bákùkọ ṣe ń kọ lówùrọ̀ yìí tó ń kọ́ o ni mo ń pọ́jú mọ́ aláyọ̀ ní tèmi tó mọ́ o. Ọjọ́ àmì tábẹ́ ní àmì Ṣéwù Abdullah ọlọ́kẹ́mi ọmọ àràdẹ̀ mi tilé lọ́dún sí gbọ̀dọ̀dún kan fọ́lùdásílẹ̀ ìjọ Àjíṣàn.
Bákùkọ ṣe ń kọ́ lówùrọ̀ yìí tó ń kọ́ o.
Tó ń kọ́ o. Èmi tó mọ́ Ṣéwù Abdullah ọmọ àràdẹ̀ mi o. Gbọ̀dọ̀dún kan ni. Bákùkọ ṣe ń kọ́ lówùrọ̀ yìí o. Eh, eh. Bákùkọ ṣe ń kọ́ lówùrọ̀ yìí tó ń kọ́ o ni mo ń pọ́jú mọ́ aláyọ̀ ni. Ni mo ń pọ́jú mọ́ aláyọ̀ ni tèmi tó mọ̀ o. Ọjọ́ àmì sábẹ́ ni àmì Ṣéwù Abdullah ọlọ́kẹ́mi ọmọ àràjẹ́ mi tilé lọ́dún sí ìgbọ̀dún ọdún kan fọ́lùdásílẹ̀ ìjọ Àjíṣàn.
Bákùkọ ṣe kọ́ lówùrọ̀ yìí tó ń kọ́ o. Ni mo pọ́jú mọ́ aláyọ̀ ní èyí tó mọ̀ o. Ọjọ́ mi sábẹ́ ní àmì Ṣéwù Abdullah.
Ṣéwù Abdullah, happy birthday to you. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀ o. Dẹ́miládé òdàlàjà Àmínátù o. Dẹ́miládé òdàlàjà o Àmínátù o. Àgbọ̀ngbọ̀n tán ibùdó orin tí ó lè gbẹ. Ìṣẹ́lẹ̀rù mi ṣe bẹ́ẹ̀ dodo tó sì tó pọ̀ sí i. Orin ò bá mi láborí òde nígbà kọ̀ọ̀kan. Ọ̀tá kọ́ ni yóò júwe ara rẹ̀ nínú ilé orin. Àwọn ayé ló sọ pé mi lọ̀gá pé ńlẹ́gbẹ́ o. Láti dòṣùpá ìmọ́lẹ̀ yìí tó tàn káyé o. Ẹgbẹ̀je ìràwọ̀ ń tẹ̀lé òṣùpá lẹ́yìn mi. Àwa kọ́ ó wọ̀ lọ́hùn ni. Àwa kọ́ ó wọ̀ lọ́hùn ni ló ṣe wá lógo. Tó tún forúkọ mi rò mí Démiládé o. Báyìí ó di lọ́lọ́hùn kẹ́mi Ṣéwù Abdullah. Arájẹ́mi kákòrìn kò lù délé ní èní. Aṣọdúnmọ́dún wòyí àmọ́dún kórè lẹ́kùn o. Gbọdọọdún kan fọ́lùdásílẹ̀ o. Gbọdọọdún kan fọ́lùdásílẹ̀ ìjọ Àjíṣàn.
Bákùkọ ṣe kọ́ lówùrọ̀ yìí tó ń kọ́ o. Ni mo pọ́jú mọ́ aláyọ̀ ní èyí tó mọ̀ o. Ọjọ́ mi sábẹ́ ní àmì Ṣéwù Abdullah. Ọlọ́kẹ́mi ọmọ arájẹ́ mi tilé lọ́dún sí ìgbọ́dọ̀dún kan fọ́lùdásílẹ̀ ìjọ Àjíṣàn.
Ọjọ́ tábí nìyàn pàtàkì kò láfiwé o. Ọjọ́ tábí nìyàn pàtàkì kò láfiwé o. Ló fi yẹ kọ́mọ lábí èèyàn yà á sọ̀tọ̀ o. Kó fàmì ọjọ́ tí àbí ọ̀hún dúpẹ́ fún ṣẹ̀dá. Àtòbí tí wọ́n ṣọlọ́kọ rẹ̀ tó fi wáyé o. Àyájọ́ ọjọ́ tí ṣẹ̀dá mọ̀mọ́ ṣẹ́gun ayé o. Tọ́lọ́ pàṣẹ pẹ̀lú ayé tí ìyá fọmọ ádámọ̀. Aṣàlùwà ládàá ní ọ̀nà fìlà àti kábàrà. Omi àlùwà látọ̀nà bá ṣe máa ló ń dòmìnira. Àwa sáyé lórí sùjúdù ìforíkanlẹ̀. Ọjọ́ ewu ńlá, ọjọ́ ewu ńlá tún lọ́jọ́ òun fúyà tó bímọ. Bàbá wà nínú bẹ̀rù bójó torí pé kò mọ̀. Ibi ajá sí bóyá ire ni tàbí dákejì. Ó wá kú kítọ̀ lọ́wọ́ bá òṣè lórí wọn. Ẹni bá bíye ní ọjọ́ òun ó já sọpẹ́ o. Ẹkún nìkan ni tí ò bá bíye ó máa já sí o. Orin ọpẹ́ ni wọ́n kọ lọ́jọ́ náà o pé ẹ bá rí ká o. Lọ́jọ́ tí ṣe ìwà tó la ké wáyé o. Kẹnu wọn pẹ́ má ṣe kàn ọmọ ara tẹ̀mí o.
Bákùkọ ṣe kọ́ lówùrọ̀ yìí tó ń kọ́ o. Ni mo pọ́jú mọ́ aláyọ̀ ní èyí tó mọ̀ o. Ọjọ́ mi sábẹ́ ní àmì Ṣéwù Abdullah. Ọlọ́kẹ́mi ọmọ arájẹ́ mi tilé lọ́dún sí ìgbọ́dọ̀dún kan fọ́lùdásílẹ̀ ìjọ Àjíṣàn.
Orúkọ tó pẹ́ tó sì tún rẹwà láfún ọmọ wa o.
Ńlá Ọlọ́run kẹ́mi ọmọ aládẹ̀mí àná kò mú ńlá ìgbà ọdún bí ọdún kan ni.
Òní ló pé.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ mi tí mo
tí mo ti ń jẹ̀rán.
Ẹni àpọ́nlé nínú ẹ̀dá. Ọlọ́kẹ́mi ọmọ aládẹ̀mí.
Ọmọ aládẹ̀mí o.
Ìgbà ọdún bí ọdún kan ní.
Òní máa ló pé o. Òní ló pé ọjọ́ mi tí mo ti ń jẹ̀rán tàbẹ́ni àmì ẹni àpọ́nlé nínú ẹ̀dá ṣe ò Abdullah. Ọlọ́kẹ́mi ọmọ aládẹ̀mí àná kò mú ńlá o. Àná kò mú ńlá ìgbà ọdún bí ọdún kan ni.
Òní ló pé.
Òní ló pé.
Tí mo ti jẹ̀rán.
Bẹ́ẹ̀ ni abẹ́ni àmì o. Aláìdé o Abdullah ọmọ aládẹ̀mí o ọlọ́nkẹ́mi bí ọdún kan ní. Àsálà alẹ́ka ya ṣe àná ṣéyù ìbùnú ṣéhù ọmọ aládẹ̀mí. Àtàlì húdá jẹ́jí tàbí kúlù náà. Uswatun hasanatun ṣéhù Abdullah. Ẹ̀rọ òdọ̀tún rírí àdìyàlí òlàmọ́. Àti rọ́bùtánà yánú rọ̀ṣùlímọ̀tìnà ṣéhù Abdullahi Aradẹ̀mí kẹsìrù lílìmí wà nọ́kìdín. Jaradituna ansi abisili wa salali. Salitu kọlá yamananu analishe bisi wa majidin daimọ àmì. Àtọ́lálá òun múrọ̀ kàṣẹ́ ó Abdullah.
Òní ló pé. Ọjọ́ mi tí mo ti jẹ̀rán lábẹ́jà. Ẹni àpọ́nlé nínú ẹ̀dá ṣe wà tó láì. Ọlọ́kẹ́mi ọmọ aládẹ̀mí àkókò mọ́lá. Ìbá ọdún bí ọdún kan ní.
Àlàáfíà tó pé kó má bá ẹ látòní lọ. Wàlí nìyẹn, bàbá tó bí ẹ wàlí tún ni. Ìmọ̀lẹ̀ nìyí tí gbogbo ẹ̀dá ń tẹ̀lé rìnà. Àwọn kan ṣe rere ní àṣẹ òun àbọ̀dọ̀ ńlá bàtà nìyẹn, ibùdó tí ó lè gbẹ. Ó bọ́ṣọ ìdọ̀tí kúrò lára wa pẹ̀lú ìṣítí. Ó fi wá mọ̀nà sójú ọ̀nà èyí tí ó tọ́. Kọ́lọ́ń dákun má fẹ́mi ẹ̀lẹ́ ọ̀tá lọ́wọ́. Ọ̀pọ̀ ẹlẹ́yà Fátímọ̀ bàbá Kausar. Ọ̀pọ̀ ẹlẹ́yà Mọ́ríyàmọ́ bàbá mi dá. Ọ̀pọ̀ ẹlẹ́yà Kìfáyàtú bàbá Zainab. Kọ́lọ́hún lọ́ra ẹ̀mí ṣe òwà kò dọ̀la.
Òní ló pé. Ọjọ́ mi tí mo ti jẹ̀rán lábẹ́jà. Ẹni àpọ́nlé nínú ẹ̀dá ṣe wà tó láì. Ọlọ́kẹ́mi ọmọ aládẹ̀mí àkókò mọ́lá. Ìbá ọdún bí ọdún kan ní.
On your birthday today, I wish you a year with loads of fun, excitement and beautiful memories. Happy birthday, Shehu Abdullahi Ọlọ́nkẹ́mi.
On your birthday today, I wish you a year with loads of fun, excitement and beautiful memories. Happy birthday, Shehu Abdullahi Ọlọ́nkẹ́mi.
On your birthday today, on your birthday today, I wish you a year with loads of fun, excitement and beautiful memories. Happy Lórí alájà mi Bàlíkí Abudulá, àmìrà fún ìjọ Adíṣàn ni atọ́lọ́gbòyìn o, alájà Nọ̀físà Sínátúndínní ni wọ́n ní kẹ́ máa yàn kú bàbá wa rádẹ̀mí o, kọ́lọ́kẹ́mi odòkó wọ́n ní happy birthday to a legend like you.
On your birthday today, I wish you a year with loadings of fun, excitement, and beautiful memories. Happy birthday, Shehu Abdullahi, Ọlọ́runkẹ́mi.
Wọ́n Sheikh Abdullahi Ọlọ́nkẹ́mi. Uwa Labibu Waliyu Rọ́bì Sílíhùdá Kasali Abibu Alimukilusu Wàlẹ́sàbí Ulekọ́sàbí Ọlọ́nkẹ́mi. Aláṣẹ ní mọ̀rọ̀ yìí International School Sheikh Kamalidini Aláya ní kíyẹ. Tó fi dórí Sheikh Surajudini bàbá wa fẹ́fẹ́ ń kíyẹ. Títí dórí àfà àlẹ́ àrọ́bí. Wọ́n pẹ́ gbọ́dọ̀ ọdún kan ni. Ó dorí olólùfẹ́ tó fẹ́ràn lọ́nkẹ́mi. Lórí irúfẹ́ náà rí o. Ají láti fún ní òpèrè olówó ní rice. Òun ṣàlàláṣẹ olùdásílẹ̀ o. Ẹsẹ̀ lérò lápapọ̀ bàbá wa sí o. Bàbá Kádíjà tù o. Tó bá gbọ́ pé mo kí Ọlọ́run kẹ́mi o. Kò sí ohun tí ò lè fún mi iná ní tọ́wọ́ rẹ̀. Ọkọ̀ bá síra tù o. Àrẹ̀mú ní kì í ṣí. Ají láti fù ó ní nǹkan ló ń kẹ́mi fún tọjọ́ ìbí. Ó ní gbọ́dọ̀ ọdún kan ní. Aládẹ́mi ó ní ọ̀kú. Alájà Bọ́lá kàm gan. Wọ́n ní ká kí bàbá o. Fún tọjọ́ ìbí. Wọ́n ní mẹ́ta fìrì kan. Àfọ́fàná ògbẹ́yìn. Wọ́n ní kí ara dẹ̀mí. Pẹ́kẹ́mi ọlọ́gùn o. Káwọn rí bàbá pẹ́. Ajá mi náà tù o. Èmi gan dé mi ládé. Bájá tún ṣọ́ra yìí fún gbogbo lórí ẹ̀sìn. Mo kí ara dẹ̀mí o. Kọ́lọ́kẹ́mi máa hàn kú. Wọ́n sọdún ọdún èyí o. Ìwòye òmíràn o. Kájọ péjú pèsè ṣe. Bí bàbá bá ṣe lé o. Sí ní ọdún. Kọ́ máa lékún lọ́rọ̀ o. Àtàláfíà o. Kọ́bọ̀ lọ́ máa torí. Ẹ̀mí gígùn Fábíọ́lá. Kó wá ṣẹ́rí ọlá. Ṣẹ́rí òkìkí o. Pẹ̀lú àlàáfíà ara. Ọlọ́run má fi kan gbà kan. Fún ṣe wa gbọdọ̀la. Àlàáfíà tó pé dalẹ̀ o. Ọlá tí ó bó ṣì tán. Kò bá bàbá dalẹ̀. Happy birthday to a legend like you.
On your birthday today, I wish you a year with loadings of fun, excitement, and beautiful memories. Happy birthday, Shehu Abdullahi, Ọlọ́runkẹ́mi.
Ṣẹ̀rí structure ilé tó dúró tí owó yellow nice ṣebí foundation ló dá ẹ̀rọ lórí ìjọ wa. Ẹ̀rọ lórí ìjọ wa.
Ẹ̀rọ lórí ìjọ wa.
Ẹ̀rọ lórí ìjọ wa.
Ẹ̀rọ lórí ìjọ wa.
Tẹ̀bà tí rọ́lọ́hún kẹ́mi ò àjíṣàn. Àná kúmù lọ́hùn mà ní ẹ má ṣe. Kẹ́mi ọ̀làgùn kájíǹde àràjí pépé. Ọlọ́run ló ṣe méjì lọ́kàn Fábíọ́lá. Ó dá lọ́la ó sì tún ṣe lóníkéwú.
Ẹ bá mi rọ́ lọ́hùn kẹ́mi ò àjíṣàn.
Àjíṣàn lọ́hùn mà ní kẹ́ ẹ má ṣe. Àràjí kó jí pépé ó fáláyé. Fábíọ́lá Fábíọ́lá yìí o.
Ó sì tún ṣe lóníkẹ́wò.
Àmì rùlí ńlámọ́ òfẹ́ ní bàgbà. Àtẹni tí ó bá gbà tó lágídí. Fárúlì ńlámọ́ òwà múyàngàn. Fáwọn ẹni ọlọ́run ní ẹgbàá fàdíṣàn. Ṣírù.
Ẹ̀sìn jẹ́.